Jókòó kó ronú ẹ̀ náà.
Ah, ọ̀dẹ̀.
Jókòó kó ronú ẹ̀.
Ọ̀dẹ̀.
Ọmọ tó gbé lọ́wọ́ yẹn ń bọ́ Jòsí ni mo ní kó fi Jòsí sílẹ̀. Fi sílẹ̀, gbogbo èbú tó bú ẹ, ṣé kò bú? Ṣé ti ẹ̀gbọ́n ti bú mi?
Wèrè.
Wọ́n sọ pé ìjà ẹ̀kọ́ ni mò ń gbé, ìjà ìyá mi.
O ṣáà fọ́ọ̀sì ara ẹ
Ìjẹ́ ni mò ń gbé. Òun náà lójú mi ṣe rí rádaràda yìí. Fíìmù náà, mo sì dúró lórí ẹsẹ̀ mi. Mo sì dúró lórí ẹsẹ̀ mi.
Ah, òpònú ni, òpònú.
Liam tó wà lọ́wọ́ ẹ̀ kọ́kọ́ gbọ́dọ̀ ṣe. Gbogbo tí wọ́n lè ti fẹ́ ohun tó tẹ̀ tí máa ń kó mi jẹ ni. Wọ́n sọ pé tí máa ṣe tó dúró sí Liam, inú mi máa ń dùn ó, bẹ́ẹ̀ ṣe ń wò mí. Àlá inú mi máa ń dùn. Èmi ò kí ń ro nǹkan kan tó bá ṣàti dúró ti Liam yẹn, inú mi máa ń dùn. Mo jẹ́ pé tó bá ti dúró ti Liam, ó máa dúró ti Mọ́wùmí, torí Mọ́wùmí ló bí Liam. Ṣé wá rí àwọn tó kù yẹn àti bàbá Mohbad àti ìyá Mohbad, ẹ máa rí wa lórí báyìí rétérété, ẹ máa bu wa, kò sí nǹkan tẹ̀yìn fi bu wa tán. Ṣé ẹ ti gbàgbé pé Jòsí ló ní ọmọ yẹn? Jòsí ló ní, ó kàn tán gbogbo yín. Jòsí ló ní ìbínú jẹ máa ń sọ pé Liam kò síbi tó ń gbé Liam lọ. Nǹkan kó máa ṣẹlẹ̀ ní ọjọ́ kan ká ní pé kó lọ sọ́dọ̀ àwọn family bàbá ẹ̀, ọkọ lọ sọ́dọ̀ àwọn ìyá. Nígbà wo ni iṣẹ́ gbàtà bá ti ba gbogbo ilẹ̀ jẹ́ báyìí, ṣé wàá lè gbé ọmọ yẹn wá? Kì í ṣọmọ àlè, ṣùgbọ́n ọjọ́ kan máa ṣẹlẹ̀ tó máa mú ní kó báyìí kó bẹ bú Jòsí kan mọ́, kó fi Jòsí sílẹ̀. Yes, mo ní kó má yẹ kó bẹ bú wọn, fi sílẹ̀. Ibi tá a fa ọ̀rẹ́ tó ti tó gẹ́, mi ò bẹ̀rẹ̀ anybody, ẹ̀rù òdẹ̀ bà mí torí mi jẹ́ gbèmí ní kúgbì, ṣùgbọ́n má yẹ kó bú ẹnì kankan mọ́. Ẹ kúrò ẹnì kankan tó ń bá mi bú èèyàn kankan. Ẹ̀yìn tí àwọn Jòsí bá bú mi, àwọn tí mọ́ọ̀mù náà máa bú mi. Ìtàlẹ́ ní tó bá mi jáde bá kí mo ní lọ́dọ̀ pé mo lọ síbì kan, ẹ bá mi bú wọn dáadáa. Ó sì o. Bí mo ṣe máa lọ sí ọ̀dọ̀ àwọn tèmi lélẹ̀, máa lọ máa bẹ̀, máa tún lọ sí gbòmí gan lọ́dọ̀ àwọn Jòsí. Ẹ má bú àwọn, ẹ má bú mi mọ́.
Máa bọ̀, máa bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ kọ́rọ̀ yìí kò tán.
Màá mọ ibi tó ń bọ̀ ń bí.
Mú mi ní ìyá mi máa ṣe ìyàwó tó bá ní ẹgbẹ́ nǹkan tó fi ó lè gbẹ̀sán lára Jòsí. Mò ń sọ fún ẹ, òun ló bí ọmọ ẹ. Ó ṣe nǹkan tí kò dáa fún gbogbo wa ló jọ ṣe fún òun ṣèwọ nìkan, especially èmi ìyàwó tí mo bí ọmọ yẹn fún gangan. Especially èmi. Ẹ wo, máa kí n tàn yín, gbogbo ọ̀rọ̀ yìí tí gbogbo wa tá a bá mọ̀ nǹkan tá a ṣe, èmi ò ní sọ̀rọ̀ jù báyìí lọ o. Kó má bù kí n gbọ́ àìsàn, mo fi Kristi bẹ̀ wọ́n, mo ti bẹ̀ ẹ́ Tóyìn, mo ti bẹ̀ yín. Mo ní ẹ má wọ ẹni tí tẹ́lẹ̀ kọ́kọ́ bá ṣe, mo ní ẹ má wọ nǹkan tí Kàrímọ́ bá sọ.
Ìyá Mohbad fẹ́ lọ Ó fẹ́ lọ bá
Ẹ jẹ́ ká ro àti bẹ̀rẹ̀. Ta ló bí àwọn ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀?
Yétí 70 ló máa lọ bá.
Níbo làwọn ọ̀rọ̀ yìí ti di wàhálà báyìí? Níbo làwọn ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ wàhálà yìí?
Orí platform Yétí 70 ló máa lọ.
Ó bú mi, mo fẹ́ bú ẹ padà. Òun ló fọ̀rọ̀ yìí o. Mo dẹ̀ báyìí sọ̀rọ̀, mo bá mọ́wùmí sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ. Pé kì í ṣe gbogbo èsì èèyàn máa ń dáhùn o. Tó bá ń dáhùn gbogbo èsì, wàhálà máa máa ṣẹlẹ̀, wàhálà ò ní tán. Ṣé o gba ẹ̀fọ́ púpẹ̀ mi láṣẹ́wó? Tọkọ bá ní kọ́ sí gbogbo ayé pé ìyá Mohbad alágbèrè, ṣé mo dá wọn lóhùn? Ìgbà tí mi ò kí ń ṣorúkọ mi, ṣé bí Jòsí náà ló bú mi? Ṣé bí torí pé wọ́n fi nǹkan yẹn lọ̀ mí, mo rí pọ́fẹ́ fi lọ̀wọ́ náà ni wọ́n ń jà fún olófa wàhálà sí mi lọ́rùn. Orí wọ́n ṣe ń pè láṣànà tó ń pè mí láṣànà. Ṣáṣànà ni ẹni, ṣáṣànà ni mí.
Ah!
Ṣebí torí nǹkan burúkú tó fẹ́ fi lù ẹ́ ni mo fi sáré kurukurukurukuru. Ẹ̀rọ gbogbo yẹn mọ́, ẹ fẹ́ máa ké pọ̀ ló máa pọ̀pọ̀ mi. Ẹ máa ló lè yín ní olójú kòkòrò ní mí. Ẹ máa sọ pé olè mi ìwà mọ̀ nǹkan tí mo fi jẹ́ ojú kòkòrò, mi ìmọ̀ nǹkan tí mo fi jẹ́ olè, mi ìmọ̀ nǹkan tí mo fi jẹ́ ìyá burúkú lọ́wọ́ gbogbo yín. Ẹ dẹ̀ sọ pé ẹ̀yin tèyín tèyín, ẹ ṣe wá tún wá yà ẹ̀yin mọ́yìn àti ìyá mi, òun lẹ wà fún. Tí àmúbàdì bá gbórí wá, ẹ máa gé orí ẹ̀. Tí Jọ́sìn bá gbórí wá, ẹ máa gé orí ẹ̀.
Very good.
Tádùrà bá gbórí wá, ẹ máa gé orí ẹ̀. Ibi tí mo dẹ̀ ti mọ̀ pé tòótọ́ lẹ̀ ń sọ ni ọ̀rọ̀ àdúrà kí wọ́n wù má lè bọ́ síta.
Don't worry.
Mo dẹ̀ mọ ọmọ yẹn.
I will analyse it.
Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ kí n máa pẹ́ ẹlẹ́dàá mi lọ, kí n máa pẹ́ ẹlẹ́dàá àwọn ọmọ mi àtàwọn tó bá fẹ́ràn mi tọ́mọ̀ pé kí irọ́ ni wọ́n ń pa. Mo dẹ̀ gbọ́ pé ìwọ náà ló sọ pé kí n wá sí pé kọjọ parí ìjà, ẹ wá mú gbogbo ẹ̀, ẹ fi lọ́ ara wọn lẹ́sẹ̀. Ẹ mú ìyàwó King White, ìyàwó King White tí máa sọ̀rọ̀ kan sí, ẹ máa ní mo ṣépè. Gbogbo èpè tẹ́ ẹ ṣẹ́ fún ọmọbìnrin yẹn, ọmọbìnrin yẹn ò ṣẹ̀yìn o. Ẹ bẹ̀rù Ọlọ́run, kò dẹ̀ lanu ìkan báyìí láti bu yín. Kí ló dé? Nítorí pé ẹ wá justice wọ́n wù ẹ wá, ẹ̀yin ẹ wá da gbogbo ẹ̀rú báyìí o. Àwọn Jòsí kọ́ o, àwọn Jòsí dà tó jáwọ́ sínú mi tùjù pé yes, Wọ́n kò báyìí. Ìwà mú gbogbo ẹ̀ wá dàrú. Nínú táwọn jù sí àmàdùn báyìí. Wọ́n ní Ọlọ́run ti da ìwàhálà sí yín lágbàdà. Ẹ̀gbọ́n tó máa sọ nìyẹn. Mo bẹ tẹ́mí sí, mo bẹ tẹ́mí ìjẹta.
Sorry.
Mo ní ẹ má bọ́ síta sọ anything. Ẹ fi àǹtí Kàrímọ́ sílẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ má bọ́ àǹtí Kàrímọ́ mọ́. Ẹ fi àǹtí Kàrímọ́ sílẹ̀. Àmọ́ mo bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mo ní lọ bá mi bẹ àwọn tẹ́mì, fi ọkọ ẹ bẹ̀ wọ́n. Gbogbo ìfẹ́fẹ́ fọkọ ẹ bẹ̀ wọ́n. Àwọn tí wọ́n sọ pé níbẹ̀ lọ sọ pé àtúkútúkú ọkọ ẹ lọ́lọ́run. Ojú ẹ báyìí wàá gbọ́ mi ṣe máa bú mi. Ṣé mo bẹ́ẹ̀ jà gan? Mi ò bá ẹ jà, ṣùgbọ́n mi ò fẹ́. Mi bẹ́ẹ̀ jà, ṣùgbọ́n mi ò fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Mercy Family, mi mọ̀ bí gbogbo yín ṣe, mi mọ̀ báyìí yín ṣe rí. Ọ̀rọ̀ yìí ẹ sọ pé kíkẹ́ ẹ tún kọrin fún King White pé kò máa ṣe é kó rí bẹ́ẹ̀. King White máa la rí ìgbà tójú ń rọ̀ mọ́rùn yín. Ìgbà tí ò rí èèyàn kọ̀ọ̀kan, King White ló máa ń tẹ̀lé ẹ káàkiri. Mi ò gbàgbé ká máa pọ́n Liam kiri báyìí.
Màmá, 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 ẹ káàsán mà, ṣé mo lè sọ̀rọ̀ mà? Màmá?
Wọ́n ti dé.
Kàrímọ́ ló sọ̀rọ̀.
Wọ́n ti dé.
Ṣé ń gbọ́ mi mà? Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ṣé ń gbọ́ mi màmá? Ẹ kú ọ̀rọ̀ ọmọ mà. Ẹ ti
Let mama finish. Allow mama to finish. Allow her to finish.
Kò ní gbà.
Mama, continue.
Ẹ jẹ́ gbogbo yín.
Mercy Family kò fẹ́ kó gba platform mò ń lọ́wọ́.
Ibi kan lọ̀rọ̀ yìí sì bẹ̀rẹ̀. Ìwọ àtàntí ẹ̀ kì í ṣọ̀tà, ìjà ló dé lórí ìdòwe. Mo ní kẹ́ ẹ parí ẹ̀. Mo ní àwọn tẹ́lẹ̀, àwọn tẹ́lẹ̀ kò yẹ káwọn tẹ́lẹ̀ bẹ́ẹ̀ kókó jà nítorí mọ́ wù mí. Mọ́ wù mí, mo sọ fún ẹ, èyí tí tó bá ti ṣe fún wọn, ó máa mú mọ́ra sí bí wọ́n jà fún ẹ.
MFM ò fẹ́ kí Kàrímọ́ gba platform mò ń lọ́wọ́.
Ó gbìjà ẹni, èyí tí ẹ bá ti ṣe fún wọn, mo fẹ́ dúró fún yàn, mo fẹ́ dúró fún yàn, mo fẹ́ ṣe àṣeyọrí lórí ẹ̀, lórí nǹkan yẹn. Kò sí nǹkan tẹ́lẹ̀ kọ́kọ́ fẹ́ sọ fún mi, nǹkan tí mo fẹ́ ṣe, mo fẹ́ ṣàṣeyọrí lórí ẹ̀. Ẹ wá jẹ́ pé ara wa ẹ tún kọjú ìjà sí. Tó bá yẹ pé àwọn òjò sísẹ rẹ ló ń bá jà báyìí, kò bá dẹ̀ da o. Ẹ wá kọjú ìjà sí King White àti ìyàwó ẹ̀. Inú mi ò dùn sí o. Mọ́mí, mo ti pè é, inú mi ò dùn sí. Inú Promise gan ò dùn lọ́rùn o. Tòsí ẹ̀ tí wọ́n ti sí ibi tí Promise bá wà, ṣé àwọn pé wọ́n ti sí ẹ̀ bá mi rò yẹn pé ọmọ yẹn ń káàkiri ni, èyí wá ń jà. Ọmọ yẹn ń rìn káàkiri, ẹ̀yin wá ń jà. Ẹ́ mo sọ dé fi pé ọjà tí mo lọ tà, ṣọ́ọ̀bù tí mo lọ ṣí, nítorí kó má sọ pé mo ti kówó àwọn jẹ ní kó yẹ bí n tí ì máa ṣiṣẹ́. Ibi kan lọmọ mi wà, ṣùgbọ́n wọ́n sọ pé mo ti kówó jẹ, mo ṣe lọ sí ṣọ́ọ̀bù, mi ò lè dúró síbẹ̀ ìṣẹ́jú kan. Ṣùgbọ́n àwọn tó dáwó fún mi, mo ní mi ìnáwó wọn, ó ti gba ṣọ́ọ̀bù kí tó rí ṣọ́ọ̀bù náà gbà. Gbogbo èèyàn ti bú mi pa pé mo lọ tajà, mi ò lè dúró síbẹ̀. Torí pé káwọn èèyàn má bàa bú mi pé olè ni mí. Lọ sí ṣọ́ọ̀bù, ó yẹ kí n lọ fowó yẹn kí n lọ tọ́jú ẹ̀ pamọ́ síbi kan tí gbogbo ọ̀rọ̀ bá ṣẹ́tù kí n lọ ṣe. Ẹ wá ń múra yín, ẹ wá ń búra yín, ẹ wá fi
Ẹ kúrọ̀lẹ́, ẹ má bínú MFM, ẹ kúrọ̀lẹ́ màmá MFM, ṣé mo lè sọ̀rọ̀ díẹ̀? Kékeré ni mo kàn máa sọ.
Fún ọmọ yín nítorí kí ni kí lẹ gbé kí lẹ jù.
Ah, ẹ wo máa drop mi, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán náà.
Àti ò ní parí ìjà, tó bá parí ìjà lọ́la, tá a bá sọ pé àwọn tẹ́lẹ̀ àti gbogbo àwọn yòókù wọn ò ní parí ìjà, a kì í ṣọ̀tá ara wa. Ibi tá a bára wa lélẹ̀, a gbọ́dọ̀ lu ọpọlọ wa. Africa Television nísìnyí, ṣé ní bàbá yẹn ló kọ́kọ́ pè ní báyìí sí mi down 3470? Ṣé ní bàbá yẹn ló padà wá gbèjà ọmọ mi yìí sìn? Ṣé bàbá yẹn ló padà wá gbèjà ọmọ mi? Ṣé yìí ti gbàgbé? Ẹ̀yin lè má sọ̀rọ̀ débẹ̀. Èmi àti bàbá yìí lájọ sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tọ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ fresh. Bàbá yẹn bá mi sọ̀rọ̀, gbogbo rántí jòsì ń pa. Ṣé gbogbo rántí jòsì ń pa ni mo fẹ́ wá dìbọn pé irọ́ ló ń pa? Mi ò ní táìmù yẹn. Nǹkan tó bá wù kó máa sọ, gbogbo irọ́ tó pa mọ́ mi, gbogbo ẹ̀ mo fi kọ́ ẹ pé kò lọ bá àwọn tèmi kò bẹ̀ wọ́n, kò mọ kó má bú ẹyin bọ̀ tiwa mọ́. Ṣé ní bó ṣe ń bú ẹyin, bó ṣe ń bú èmi yìí, inú àwọn jòsì ń dùn ni wọ́n ń pè yẹ ìsọ́nà tí mú ìyá Mohbad ẹ ṣe ń bú mi yẹn. Wọ́n lọ́dẹ̀, wọ́n tún pè mí lọ́dẹ̀ òpònú. Wọ́n ní tí mi ò bá rí ẹ, mi ò lè dá nǹkan rí ṣe nígbà tọmọ mi wà láyé, pé sáwà lè pàṣẹ àlè. Ṣé ó yẹ kó máa sọ ọ̀rọ̀ rẹ̀ yẹn fún ẹ? Ṣé ìwà ẹ̀ náà kọ́ lélẹ̀? Torí títí ẹ mọ́yìn, torí títí ẹ ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi ti ṣẹlẹ̀ sí mi. Torí títí ẹ
Very good.
Ẹ já pàtẹ́wọ́ fún Mọ́wùmí.
Torí títí ẹ má sọ pé torí Liam, kẹ́kẹ́ má sọ fún mi pé torí Liam.
Ẹ já pàtẹ́wọ́ fún Mọ́wùmí.
Kò sí nǹkan tó máa ṣe Liam. Torí títí ẹ, gbogbo nǹkan tí mo face, torí pé mi ò lọ dájọ́ sí lóhùn, mo dúró pẹ̀lú ẹ̀ níjọ́ ṣiṣẹ́ fojú mi rí rádaràdà régbè tó ń pè ní láṣẹ́wó. Ṣé níbi tí mo ti lọ ṣaṣẹ́wó ni? Ó níbi tí mo ti lọ ṣàgbèrè ni? Ẹnu kan ẹ ló mú lẹ́nu. Àbí ìbúrò olórí mi torí mi, ọ̀rọ̀ tó lè dùn mí, tó lè kó jẹ dùn mí, kí ló kọ́ mi pẹ̀lú sí ẹ̀? Kò bá tún bọ́ta kó wá parọ́ mi mọ̀ mi. Torí sisi ẹ, mo wá bẹ́ẹ̀ títí pé wọ́n bá mi bẹ̀ àwọn pípù yìí, wọ́n bá mi bẹ̀ wọ́n. Nǹkan báyìí ni mò ń gbọ́ tó ń sọ. Àwọn àti ìgbà táwọn jòsí náà sọ̀rọ̀. Àwọn tó bá fẹ́ ṣàánú mi lórí ọ̀rọ̀ àdúrà. Ẹ́ ẹni fún lọ́ọ̀yà lówó, mo tún lọ lóbi fún, mo tún lọ lo lọ́ọ̀yà tó yẹ pé lọ́ọ̀yà gbogbo wa ni, ó mọ̀ nǹkan tó tún fojú mi rí. Ìwọ náà wàá jókòó bí kan kó ronú pé kí la fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, ṣòro pé owó etí Wùmí orí ẹ̀ ti dàrú.
Wọ́n ń gbèjà yìí. Mo ti bẹ King White kan jọ kó má sọ anything mọ́. Mo máa lọ bẹ ìyàwó wọn, ìyàwó wọn ò gbé kọ́ mi. Ẹ jẹ́ mọ̀ pé tó dúró pẹ̀lú mi nìyẹn. Kò sẹ́ni kankan tó dúró pẹ̀lú mi. Àbí ẹ rí pé wọ́n ń dárúkọ mí bì kan pé ìyá Mohbad ló gbé ilé ìkalẹ̀ o, ìyá Mohbad ló ń jà fún. Táwọn jòsí bá gbèjà mi lọ́la, wọ́n á bú mi lọ́la. Tẹ́yìn náà bá sọ̀rọ̀ mi dáadáa, tó bá yẹ ẹ tún máa bú mi, ẹ máa fàbọ̀ lé mi lórí. Ẹ jẹ́ mọ̀ pé mọ́wù mi yẹn, ìyàwó promise ni, ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, ọmọ promise ni. Ẹ dún ojú mi báyìí, ẹ fi mí lọ sọ, ẹ gbójú mi jẹgẹjẹgẹjẹgẹ. À ń bínú sí bàbá ẹ̀. Ṣáàdúrà jọmọ kékeré kò rí nǹkan tí bàbá ẹ̀ ń ṣe. Ṣáàdúrà jọmọ kékeré kò rí nǹkan tí gbogbo wa ṣe. Africa Television, òun mà ló wá gbèjà mi báyìí, òun mà ló wá bá mi wá òtítọ́, ló máa ń bá mi wá kiri. Mo bẹ̀ mọ́ mi, mo ní ta ni a ní Nàìjíríà yìí tó máa dúró sí wa? Má jẹ́ kí n gbọ́ ẹ̀sìnkọ́ tó bá wà láàrin wọn, jẹ́ kó lọ parí ẹ̀. Kí tèmi má gbé anybody síta. Mo pé kí n gbọ́ ẹ̀sìn kó má gbé kí wọ́n máa ṣírò owó ẹgbẹ́ dọ̀tí ni, kí wọ́n máa ṣírò owó, kí wọ́n máa pè mí pé ẹ ṣé tó tọ́nà fún mi lówó àbí wọn ò fún mi lówó. Tí kí n gbọ́ ẹ̀sìn bá ṣe gba gbogbo owó tó máa gbowó ọgbọ́n gbowó ní pẹ̀lú gbogbo wàhálà tó ṣe fún mi. Kíkà tẹlifíṣàn máa ló gbé wọn tó lọ mú fóònù wọn. Ṣé mo tó bá fi wáyé pé wàhálà yẹn ṣẹlẹ̀, ṣé mo ní wọ́n ti máa fi gba King White sílẹ̀? Ṣé mo ní nǹkan tí mo fẹ́ fi gbà wọn? Èyí tí ẹ fi wọ́n sílẹ̀ ń wọ́n wọn. King White ò ṣalábọ̀dé yín, mo sọ fún yín o. King White ò gbàbọ̀dé fún anybody yín. Mi ì fẹ́ kí n máa fi Ọlọ́run búra ni. Mi ì fẹ́ kí n máa sọ̀rọ̀ kí n máa sọ pé mo ṣépè. King White ó máa bẹ̀ mí báyìí, ó máa pè mí pé mọ́mí, ẹ má fi ìyàwó ọmọ yín sílẹ̀ mọ́mí, torí ìyàwó ọmọ yín ni mo ṣe dúró tì yín. Ẹni tí tó bá ṣe fún yín, ẹ gbàgbé ẹ̀.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́?
Mọ́mí bó ṣe wà yẹn, ó lè sọ pé mo ṣe anything fún ẹ o. Ìyẹn máa sọ lórí tí o lè sọ pé mo ṣe fún ẹ. Ìgbà tó ọmọ mi wà láyé gan, ò lè sọ pé mo ṣe anything fún ẹ. Tó bá sọ pé orí pé mo ṣe nǹkan kan fún ẹ, irọ́ ló pa. Mo dẹ̀ bẹ́ẹ̀, mo bẹ̀ gbogbo yín, mo ní ẹ má jà, mo ní ẹ má bá àtìkárì mọ́ jẹ́ fàtìkárì mọ́ sílẹ̀. Ó níbi tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Ṣé àtìkárì mọ́ kò bú mi pa ni? Kò sí wọn àtìkárì mọ́ kò fi mí wé tán. Ṣé mo dé anybody lóhùn? Mo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yìí máa tọ́jọ́ kan. Ẹ́ gbogbo nǹkan tó dẹ̀ fẹ́ ọmọ yìí, ìgbà yẹn ní gbogbo nǹkan tó fẹ́ kí wàhálà má bàa ṣẹlẹ̀, mo avoid gbogbo àwọn nǹkan. Wẹ́ mi fẹ́ kó máa dárúkọ mi, mi fẹ́ kó máa bú mi, mi fẹ́ kó máa sọ̀rọ̀ sí mi. Ó ṣàǹdí tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀.
Torí ọmọ Wùmí ló ń ṣe dúró ti ìyá Mohbad. Ṣe gbọ́?
Kó fi wọ́n sílẹ̀, kó má rí títì wọ́n wo bàbá ọkọ ẹ ló sì ń ṣe. Èmi ní ìgbà fún Jòsì, tí bá gbà fún Jòsì ni wọ́n bá wà á ti dákẹ́, àwọn tó ìbá ti dákẹ́, yes, àwọn tó support á ti dákẹ́. Tí mo bá gbà fún yín, àwọn tó support ẹ wá ti dákẹ́. Torí tí mo bá ti gbà fún, tí mo ti mọ́mọ́ mi, òun ló bí àdúrà. Ṣé nítorí pé kí bóyá ó máa jáwọ́ nínú dáadáa ní sọ pé nǹkan ló nà ọmọ lọ́jọ́ sí, òun ló nà ọmọ ẹ̀, ṣùgbọ́n mo rò bí àwọn máa jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀yìn. Ó mọ̀ pé nítorí ọ̀rẹ́ ní Jòsí fi ń bá wa fà á, torí ṣiṣẹ́ ló fi ń bẹ̀ mí àtàwọn ọmọ mi fà á, nítorí pé mi àti ẹjọ́ wà. Ṣé wàá ẹ̀kọ́ ṣerú adúrú nǹkan tó tó báyìí fún King White nítorí owó, nítorí owó ní promise Mo ṣe lọ gbàdúrà church, mo ṣe lọ, mo kẹ́rù mi ní promise òjò sí ẹ o, ìní parọ́ fún ẹ o, torí ẹ ti da gbogbo ẹ̀ kojú. King White nìkan ló fi dúró sí mi o. King White bá kó wo yín jẹ gan, ṣé ẹ kẹ́ máa bú níta gbangba fún wọn? King White tó máa jí lóru, àwọn la máa pè. King White máa tẹ̀lé wa lọ sí police station, wọ́n máa tẹ̀lé wa. Òótọ́, ẹ ti sọ pé mọ́ọ̀mí àti ìyá mi já fún ṣe sọ pé kọ́ padà lẹ́yìn. Èmi náà ti sọ wọn pé kọ́ padà, torí mi ìfẹ́ bẹ́ẹ̀ ṣe ń bú wọn yẹn, kọ́ máa kọ́ padà. Mo ti bá wọn jà gbọ́n. Tẹ́ ẹ bá padà, ẹ má pè mí mọ́, torí mi ìfẹ́ wà láfẹ́ mi ara mi. Tẹ́ ẹ padà ni wọ́n láìkí kẹ́ kúrò lọ́dọ̀ àwọn, èyí náà kúrò lọ́dọ̀ wọn.
Hello, hello, MFM, MFM.
Yá.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ rí i pé màmá ti sọ point tẹ nídìí wọn fún tẹ́yẹ pé wọn. Ẹ jẹ́ kí wọ́n stop, ẹ jẹ́ kán stop.
Ẹ̀yin ẹ ní kan tẹ fẹ́ bí wọn àbí?
No, mi ò béèrè question mọ́, wọ́n ti sọ̀rọ̀.
Ok.
So ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n.
Ta fẹ́ kọ clear.
Ṣé ẹ ti
Ẹ ti clear.
Nǹkan ẹ akọ̀fẹ́ clear ni.
Ẹ mọ reason tí Caro White ṣe stop ìyá tó ṣe ní kan stop? Torí pé àwọn èèyàn ti ń comment, àwọn èèyàn ti ń comment síbẹ̀ wípé so títorí Wùmí òun ló ṣe dúró gbágbágbá ti ìyá Mohbad. Torí Wùmí, kí ló dé tó fi jẹ́ pé torí Wùmí? Àwọn èèyàn ti ń comment, òun náà ń follow up comment ló ṣe ní kan stop. Ṣèbí látẹ̀ nǹkan tó ti tí wọ́n ti pè ya Mohbad tó ti béèrè question, kò ṣe ní kan stop ńgbà yẹn, ńgbà tí ìyá Mohbad ti sọ̀rọ̀ débẹ̀ bọ́ńgbà tó rí pé ìyá Mohbad ti ń tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀, ó ní kan stop. Àwa dẹ̀ ti rí nǹkan gbámú, àwa ti rí nǹkan ganu sí. Ganu season la wà yìí, a ti rí nǹkan ganu sí. Àwọn èèyàn tí ó gbogbo nǹkan tó ń sọ yẹn, ó ti call for questioning, ó wá ní kan stop pé ńgbà tẹ́ ti gbé e tó ti sọ nǹkan tá fẹ́ gbọ́, nǹkan tó ti down question tí òun tó ń sọ. Ẹ ti understand?
Ṣé màá ṣe ti gbọ́, màmá á tún pè yín padà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi bá wọn kọ́ máa bú àǹtí Kàrímọ́ mọ́. Àǹtí Kàrímọ́ náà, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ gbogbo wọn. Ẹ má rò pé nǹkan kan bu yín. Ẹ máa jèrè, ẹ ní rúkú ọmọ, ẹ ní sọmọ nù, ọmọ yìí ò ní sọ nù. Ẹ bá mi bẹ̀ gbogbo wọn. Mi ò fẹ́ jà, mi ò fẹ́ jà. Ẹ̀wọ̀n kan tí Yomi Fabiyi ṣe, mo wà ní church, mo ti lọ sí orí òkè. Àǹtí ìyàwó King West ló pè mí. Àmọ́ mi, ó dùn mí gan o, ó dùn mí gan.
Mọ́mì.
Mo béèrè owó gan lọ́wọ́ ẹ̀, ṣó fẹ́ kí n tọ́ṣì ara mi sí?
Mọ́mì, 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 ṣé ẹ jẹ́ kí n pè yín padà tí má tuntun ní nǹkan tí mo fẹ́ sọ, ẹ má ti sùn, kí n pè yín padà. Mi ìfẹ́ cut fóònù mọ́ yín lẹ́nu. Ẹ kí n pè yín padà, ṣe ti gbọ́ mà?
Ẹ wo, ẹ má kí n tàn yín. Ṣé ìyàwó King White tán bú yẹn, mo fi Ọlọ́run bẹ̀ wọ́n. Èmi àti wọn ò lè jà o, èmi àti King White ò dẹ̀ lè jà. Kò sí nǹkan tó lè dé lábẹ́ ọ̀run yìí tó lè yà mí ya King White, àfi ikú. Ikú òdẹ̀ nípa gbogbo wa. Àǹtí yìí ló pè mí pé kí n máa bọ̀, pé kí n máa kí kúrò lórí òkè, pé ṣé mo rí nǹkan tí Yomi Fabiyi ń ṣe fún mọ́wù mi ikú mọ́, pé ṣé mo rí Yomi Fabiyi, ó ti lọ sí bọ́dà, ó ti lọ.
Ah, kí ló ṣẹlẹ̀?
Waiting for pairing.
Àti àwọn ọmọ mi ṣe lọ gbàdúrà àti torí ìyá mo ní yẹn àti torí àdúrà, ó ní kí n máa bọ̀.
Mọ́mì, mọ́mì, ẹ mọ̀ kan, kẹ má bàa gbàgbé àwọn kan tẹ fẹ́ sọ, mo tún máa.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ jàre, wèrè ń ṣe yín ni. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà. Kí ló dé tẹ̀ fífẹ́ kó sọ̀rọ̀? Kí ló dé tí kinní ń ṣe báyìí? Ah, wèrè ń ṣe yín ni. Ah, àbí wèrè làwọn eléyìí ni? Ẹ fẹ́ kí ìyá Mohbad sọ̀rọ̀. Oh God. Kí wàá ní program yẹ? Ṣé ẹjọ́ wẹ́wẹ́ ẹjọ́ wẹ́wẹ́ tí King White ń rò ń bẹ́ẹ̀ ṣé òun ló rò pa jàre?
Ṣé ẹjọ́ wẹ́wẹ́ tí King White ń rò bẹ́ẹ̀, ṣé òun ló rò pa wá tẹ̀bàtì? Ìyá Mohbad lèmi wá tẹ̀bàtì o.
Méjì ẹ lọ bá ìyá yẹn. Ìyá yẹn wọn, she woman want to vent.
MFM.
Kí ìyá sọ gbogbo nǹkan tó fẹ́ sọ, ṣẹgbọ́n ìyá fẹ́ sọ̀rọ̀. She need have this to tell you guys. I don't even mind if you don't even bring it online. Let it be between you and her. She want to vent, and you know when
Oh, MFM.
Yeah.
MFM, MFM, gẹ́gẹ́ bí nǹkan tí woman yẹn ń sọ, kẹ́ lè satisfy, gẹ́gẹ́ bí nǹkan tí woman tó ń sọ̀rọ̀ yìí ń sọ sìn, kẹ́ lè satisfy wọn. Mi ò kàn fẹ́ kọ́ máa go out of talk. Ẹ pè màmá padà, ẹ lè pè wọ́n padà ní sùúrù tó má dàbí pé èèyàn ń bò wọ́n yà. Ẹ pè wọ́n padà, ẹ pè wọ́n. Ó jẹ́ 2 minutes.
Wọ́n fẹ́ sọ̀rọ̀ gidi gan.
Ẹ jẹ́ lọ wá báyìí.
Ó yẹ ẹ pè wọ́n, ẹ pè wọ́n, ẹ pè wọ́n.
Ṣe bọ́
Ẹ pè wọ́n, ẹ pè wọ́n.
Ìyá yẹn want to vent and she want to calm the whole situation.
online àbí?
Àní kẹ́ pè wọ́n báyìí, ẹ pè wọ́n báyìí padà, ẹ pè wọ́n padà báyìí.
Tó.
Ẹ pè wọ́n padà.
Ẹ jẹ́ wá jókòó dáadáa ibi tí mo jókòó sí ìkó.
Màmá ò fẹ́ stop o. Hello ma. Ok, kí n gbẹ́ Kí n gbẹ́ tì ní kí n pè yín padà pé kí n jẹ́ kẹsàn kan tẹ́ fẹ́ sọ mà.
Ẹ jọ̀ọ́, ta ló? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín. Nítorí Ọlọ́run, ẹ bá mi kí gbogbo, ẹ bá mi kí ṣẹ́rí. Mi ò bẹ́ẹ̀ nìkan kan jà o. Ẹni tó bá bú mi sí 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 sí, mi ò bá jà, mi ò bá anybody jà. Ẹ bá mi kí gbogbo everybody, àtàntí Kàrímọ́ àti Tèmi, gbogbo wọn, ẹ bá mi kí wọn, kẹ̀jẹ̀ bá mi parí ìjà yẹn.
Èmi wá ń kọ́.
Ẹ bá mi kí wọn kó jọ bí bá sí Kàrímọ́ jà o. Mi tó ṣe bú ọmọ mi tó ní ìbá wọn jà, torí mo mọ̀ pé mo ti bẹ mọ́wù mi kó lọ stop.
Wọn ò ní bẹ̀mí náà ni.
Anybody jà o.
Ah.
Anybody ní ìbá jà láyà tí gan mi bá wọn jà, ní ìbá anybody yín jà.
Kò fi nǹkan.
Àwọn jòsí gan mi bá wọn jà.
Ah.
Ọ̀rọ̀ máa ní ìyànjú tó bá yá.
Ó wà ní dárúkọ.
Kíkà kọ́ wà lórí ọwọ́ ẹ̀yìn. Ìbẹ́ni kọ́kọ́ já o, torí gbogbo ilẹ̀ ti ṣe mí lóore, èmi ò jẹ́ kí n fojú olóore mi gúngi. Olóore mi lè bá mi jà lọ́la, kò ń ṣe ní tẹ̀lé ayé láti bá ó tún lè padà wá ṣe mí lóore lọ́la. Kò sí ẹnì kankan tí mo bá jà lórí ọ̀rọ̀ justice of Mohbad. Jòsí mà lè wá padà, á máa lè má fi Jòsí lè padà sọ̀rọ̀ lọ́la. Ṣé ẹ̀ mọ̀ ní ṣá?
Bẹ́ẹ̀ni.
Ọ̀ Sister Mercy, Sister Mercy, ẹni tó ń sọ̀rọ̀ lórí platform yìí, bóyá honourable kìíní tó ní màmá ní ọkọ láti sọ, kí lẹ́yìn fẹ́ béèrè lọ́wọ́ wọn? Ẹ má jẹ́ kọ́kọ́ máa sọ̀rọ̀ dànù. Kí lẹ rò pọ́ fẹ́ sọ tẹ fẹ́ béèrè?
Ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ everybody. Mummy, tó bá ní nǹkan tó wà lọ́kàn yín tẹ́ fẹ́ sọ tó yẹ pé ó
Ṣé fẹ́ béèrè kan lọ́wọ́, ṣé ẹ fẹ́ kọ́ béèrè kan lọ́wọ́ wọn ni?
Tó lọ peace.
No, I don't want to ask her any question. Right now, she wants to vent. Let her say everything she have in stock. For her own mental state. She understand PTSD is real. So she can be keeping a lot of things in her mind. So, Mama, tẹ́ bá yẹ kó fẹ́ sọ, Mama, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ iṣẹ́ gbọ́. We are here to listen and we will follow your
Gbogbo nǹkan tó ń sọ náà, ẹni tí ò yẹ kó ṣẹ̀, ẹni tí ò yẹ kó ṣẹ̀ ló máa máa ṣẹ̀. Wọ́n máa máa sọ̀rọ̀ out of kínní ni. Tọ́rọ̀ bá ti ń pọ̀ jù, máa ń dàtà máa ta.
Out of
Everything, let her just.
A máa yanjú ẹ̀ lágbára Ọlọ́run. Ó ti tó gbà tó máa yanjú náà ni a máa yanjú ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ fi ọkàn yín balẹ̀ lá.
Àti Kàrímọ́, ẹ bá mi kó má bú àbúrò wọn mọ́, kó jọ kó jọ, kó má bú Liam mọ́.
Mo ti gbọ́.
Àbáyé Wùmí fẹ́ bàjẹ́ ni, àbáyé Liam gan fẹ́ bàjẹ́ ni, àbí kò fẹ́ da fún Liam ni, àbáyé Wùmí fẹ́.
Ó ṣòro, ẹ wò ó ṣòro. Ẹ Mercy, àánú lẹ máa máa rí gbà, àánú kọ́ bá mi, àánú lẹ máa máa rí gbà. Ẹ bá mi lo àánú yẹn, ẹ jọ. Ẹni tó bá ń bá yín jà gan, ẹ bá parí ìjà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa wà lọ́kàn kí ọ̀rọ̀ ilé níyanjú. Ẹjú kókò ní sọmọ ẹnì kankan.
Àmín.
Gbogbo èpè tẹ́ fira yín ṣẹ́ lórúkọ Ọlọ́run kò ní ṣẹ́ lórí yín.
Àmín.
Gbogbo èpè tẹ́ fira yín ṣẹ́ lórúkọ Ọlọ́run kò ní ṣẹ́ lórí àwọn ọmọ yẹn. Torí èpè yìí ti pọ̀ jù. Kí ló dé kálukú wá fọmọ wọn ṣépè? Ọmọ yìí fi promise ṣépè tó fi kú, kò sẹ́ni tó lè bá mi fi ṣépè tí màá gbà.
Onírọ́.
Gbogbo èpè mi yí dànù lórúkọ Jésù. Gbogbo èpè tẹ̀ fi àwọn ọmọ yín ṣẹ́, àwọn ọmọ ọlọ́mọ tí wọn mọ nǹkan tó ṣẹlẹ̀, tó ń jíbọ̀ ń jíjẹ ayé wọn, eré ọmọ Yìí tó kú lójijì, ẹ wá mú àwọn ọmọ yín síta, ẹ wá gbé ṣépè lálálálá tó wá gbé ọmọ ẹ síta, wá gbé ilé àmì síta, wá gbé àwọn ọmọ àṣìká ìmọ̀ síta, wá gbé fámìlì àwọn tẹ́mi síta, wá gbé ọmọ tẹ́mi síta, ẹ wá ṣépè lera yín lórí. Gbàdúrà lórúkọ Jésù.
Ó dẹ̀ sọ pé ò sí lórí cyber, ṣé ń gbọ́ ìyá Mohbad?
Àmín.
Gbogbo ìpè.
Ìyá Mohbad ló ò sí lórí cyber o.
Màmá, ẹ lọ sinmi, ẹ lọ sinmi, ẹ ti gbìyànjú. Ẹ fi Wùmí níyà tiẹ̀, ẹ fi Wùmí sílẹ̀ kóun àtìyẹ́ ìjọ máa ràn. Ó ń forí gbogbo èèyàn gbára wọn. Màmá, ẹ lọ sinmi. Kò sẹ́ni tó máa ní kí n fi Liam àti Wùmí sílẹ̀.
Kú mọ́ wù mí mọ́, ẹ jọ̀ọ́. Kó yé bù wọn, kó bá mi, ẹ bá mi bẹ̀ wọ́n.
Má bẹ̀ wọ́n.
Sílẹ̀, ẹ bá mi bẹ̀ àwọn tẹ́mì náà, kó yé bú àǹtí Kàrímọ́ mọ́, kó fi àǹtí Kàrímọ́ sílẹ̀. Wọn ò fẹ́ kó ròyìn tán. Ẹni pé wà pẹ̀lú Mọ́wùmí, gbogbo ẹ tó bá ti bu yín, ẹ̀ ní wojú ẹ̀, torí pé ẹ̀ wá justice fún ẹ, fẹ́ gbìjà ẹ̀, èyí ní wojú ẹ tó bá bu yín.
International, ẹ kọ́ ilẹ̀ mọ́.
Lórúkọ Jésù, ọdún àtọ̀nà yóò ní dàrú lágbára Ọlọ́run.
Àmín, àmín mà.
Ẹ ṣé o.
Ẹ ṣé.
Ẹ ṣé o.
Ẹ ṣé mà.
Yóò ní jóná o.
Àmín mà.
Ẹ ní pòfo.
Àmín mà.
Lágbára Ọlọ́run, lórí ọ̀rọ̀ yẹn, ẹ ní jẹ̀bi.
Àmín mà.
Lágbára Ọlọ́run. Èmi ọ̀pọ̀ máa túbọ̀ síta máa bú mi o, ṣùgbọ́n mi ì má ẹ̀ ẹni sọ bá sọ, mo ṣàmọ̀ pé màá máa ṣe òtítọ́ níwájú Ọlọ́run. Màá dẹ̀ gbèrè gbogbo nǹkan tí mò ń ṣe yìí.
Àmín mà.
Ó lè máa rántí pé kì í ṣe promise nìkan kọ́ ni mo bí o. Kó máa rántí àwọn ọmọ mi náà ṣì wà. Ọmọ mi ò tí ì sùn, kò tí ì lọ rest, ó sì rìn káàkiri, ó rìn káàkiri. Ṣé wọn mọ̀ ni? Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Mo ti gbọ́ mà.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín mà.
Ẹ̀ ní tójú ilẹ̀ mọ́lẹ̀, ọmọ aráyé ò ní rí yín mú.
Àmín mà.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Àmín mà. Yes,
Kó lè lọ kó má búyàwó King Christ jù mọ́, kó bá mi fi àǹtí yẹn sílẹ̀, kó má jẹ́ pé Ọlọ́run gan ò ní láì, Ọlọ́run gan ò láìkẹ̀, torí kò rògbò sí wọn, kò ra ìdá sí wọn. Ó dúró lórí ọwọ́ ẹ̀ ni, kò dẹ̀ kọ́ mi níbi sí wọn, eré náà ló ń kọ́ mi. Ìdẹ̀sẹ̀ tó lè kọ́ mi níbi ìsímọ́wù mi sílẹ̀ àm sáwọn ọmọ mi kò sí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ọkàn yá balẹ̀ o.
Ẹ ṣé mà, mọ́mí, ẹ ṣé gan mà, ẹ jọ̀ọ́ mà, àmín mà.
Ẹ ṣé gan mà.
Ẹ ṣé mà. Ah,
Yeah, oh, Hello MFM.
jẹ́ kán sọ̀kọ́ tó máa sọ tán. Yeah.
Ó dàbí wọn yẹn fún yẹn because ẹ mọ̀, mo ti kọ́ ọgbọ́n gan lára àwọn èèyàn. Ẹlòmíì lè ní àṣẹ nígbà tí màmá yẹn sọ̀rọ̀ lọ díbẹ̀ ẹ rí pé King White yẹn sáré stop wọn, kinní kan kinní kan. Àǹtẹ̀bádẹ̀ ń wo ọ̀rọ̀ tó ń sọ tó bá ń lọ bẹ́ẹ̀ yẹn, ara wàhálà ẹ̀ ó máa máa tabá bí tí ò kó máa tabá, á tún fẹ́ di iṣu atayanyan. Ṣe rí gbogbo nǹkan tá a bá ṣà ń ṣe láyè, èmi sì máa máa sọ fún wa pé ẹ jẹ́ ká máa fi strategy sí ká lè máa rí ṣe dáadáa. Èmi mọ̀ o pé owó tí Tẹ́mi fún mi gbà yẹn, ó fi set me up níbọ̀. Èmi gbọ́n síwájú, mo ti sọ, mo mọ̀ pé ròyìn ní máa ṣẹlẹ̀. Àkọ́kọ́ kọ́ mi lọ́gbọ́n, so eléyìí kò gbọ́dọ̀, mi ò gbọ́dọ̀ fọ́ inú ìṣe òjò rẹ̀ lẹ́ẹ̀mejì. Mo ti ń dúró torí ẹ̀, mo ṣe lè free. Mo dẹ̀ sọ fún, mo ní nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀ yìí, ó lè win ní war yìí o. Tí n bá bẹ̀rẹ̀ tán, ó ń sọ ní à kinní kan kí n gbá kinní kan ṣe fracas. Lọ bèrè lọ́wọ́ Dára tó ń ṣiṣẹ́ pẹ̀lú Sunday Igboho. Èmi ni mo gbà rẹ lọ́wọ́ ẹ̀. Tí n bá rí lè fẹ́, mo kàn láì kíkí tí n bá ta bá máa ṣe fracas, ká ṣe on course, kó má jẹ́ lórí ọ̀rọ̀ ọmọ 27 years. Kí ni mo fẹ́ máa sá fún? Mi ò ní ìbàjẹ́ kan látijọ́ tí mo ti ń kéré láyé mi. Mi ò ní bad history, mi ò lùyàn jìbìtì, mi ò ṣe nǹkan fún yàn, so mo máa ń free. Kò sí nǹkan tó fẹ́ fi bú mi. Tó bá lo àràbù, tó bá parọ́ mọ́ mi, èmi ò ní parọ́ mọ́ ẹ̀, màá máa sòótọ́ ọ̀rọ̀, mi ò dẹ̀ ní yàtọ̀. Ó fẹ́ set me up bọ̀, kó tó set me up, èmi náà ti rọra ṣe kinní kọ́ má lọ rí mi tán ni mo ṣe sá pamọ́ bí àṣà pọ́tẹ́.
King White, King White, Tẹ́mì nìkan kọ́ ló fẹ́ set yín up. Ṣé ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ pé Wùnmí máa pè yín, ó máa fi Tẹ́mì sórí fóònù mi? Ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ ni? Tẹ́mì nìkan kọ́ ló set yín up. Wùnmí máa pè yín, Tẹ́mì máa wà lórí ọ̀dà kọ̀. Ṣé wọ́n fẹ́ sọ pé wọ́n mọ̀ ni? Ṣé fẹ́ sọ pé ẹ mọ̀ ni? Àbí màmá fẹ́ sọ pé àwọn ò mọ̀? Èmi o, wọn mi ì tí rẹ ni náà, wọn ò tí ì bí ẹni náà dá. Wàláì, mi ì tí fi Wùnmí àti Liam sílẹ̀.
Okay, mo really appreciate yín. Màmá ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ kó jáde ní ẹnu wọn, dẹ̀ ti sọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Tá a bá ń ṣoore fún yàn, tó bá ń fi ibi sán fún yàn, ṣe understand? Èèyàn ò need àti, for the sake of God, Mohbad and the public tí wọ́n fi ọkàn bá gbogbo nǹkan tó ń lọ lọ. Ẹlòmíì kan máa sọ̀rọ̀ pé, ah, ṣe fẹ́ dojú ìjà kọ lágbájá, ṣe fẹ́ dojú ìjà kọ tàmẹ̀dù, but kí lágbájá náà máa kọ́gbọ́n, kí Wùnmí náà kó máa kọ́gbọ́n, kó máa mọrú àwọn ọ̀rọ̀ tóun náà máa máa sọ, because èèyàn ò gbọ́dọ̀ máa hùwà aláìmoore o. Mi ò ní parọ́ o. Téèyàn bá dẹ̀ ń ṣe nǹkan níkọ̀kọ̀, mi ò kí ń ṣe ẹni tí wọ́n máa máa já ní ìkànnà ní kọ́nà tó máa máa pariwo níta gbangba. No, mi ò kí ń ṣe irú èèyàn bẹ́ẹ̀, because àwọn èèyàn máa ń set èèyàn fún dragging gan. Àwọn aráàta máa máa wò pé, ah, kíní gan tí ò bá ń ṣe kíní kan gan, wọn ò ní wò pé ẹ̀jẹ̀ ló ń ràn ní vein èèyàn náà. Mi ò ní parọ́ o, àwọn nǹkan yẹn, gbogbo kíní yẹn, ó dùn mí gan o, cause báwo lẹ́yìn máa jókòó jẹ́jẹ́ tó máa ní bá mi ṣe nǹkan tó máa ṣe tó máa wá di nǹkan tó fa yẹ̀yẹ́ báyìí? Kí ló fa gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀? Ṣé mi nìkan mò ń jẹ́? Ìyàwó mi tí ò mọwọ́ mẹsẹ̀ ń jẹ́ náà. Nǹkan tó dùn mí bẹ́ẹ̀ jù ni pé ọ̀rọ̀ owó kọ́ ni nǹkan tó fa ìjà tó ṣẹlẹ̀. Tèmi kọ́ mọ̀ọ́mọ̀ fẹ́ wò pé ṣé King White fẹ́ gba Wùnmí lọ́wọ́ mi lọ gbé FMFM ni. Nǹkan tí Wùnmí náà dẹ̀ ń gbà lọ́wọ́ Tèmi gẹ́gẹ́ bí instrument tó ń bá gbowó káàkiri kò jẹ́ kí àwọn méjèèjì kan bára wọn sọ òótọ́ ọ̀rọ̀. So anything tó bá ti ṣe, ó ti fọwọ́ sí 100%. And èmi ò dẹ̀ rí nǹkan bẹ̀ ju nǹkan tí ò da, nǹkan burúkú ni mo rí tó jẹ́ the end kìíní yẹn. Mi ò rí nǹkan rí bẹ́ẹ̀. I will say the facts and I will say the truth, because olúkálukú ló ní ẹlẹ́dàá ẹ̀. Kéèyàn máa ti ẹ̀rìn kiri fún yàn gan, nínú ikú lèèyàn ti ń rìn. Anybody, ẹ wo báwọn èèyàn ṣe máa ń wà bitter láti máa bú mi. Ẹlòmíà wá sàn láì èpè ọba arọ àbí kí ló ń pe bọ̀bọ́ yẹn, á ṣe fídíò kọ̀ǹfì, á ṣe fídíò Bukky Jesse, á ní kán yà mí passport office. Èèyàn á ti ẹ̀ ronú ro gbogbo yẹn pé ẹni yìí, ẹ̀mí ẹ̀ ló fi ń ṣe nǹkan tó ń ṣe yìí.
Kúrò fún ẹ.
Tó bá pa ọ̀tá èèyàn dànù ńkọ́?
Ó lọ
À ń bọ̀sibọ̀sí ayé tèmi wáyé o, kò séèyàn tó lè pa èmi o.
Ó lọ ń tiẹ̀ nìyẹn.
Igbá là ń pa èèyàn kan, kì í pa o. So irú èèyàn tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó deserve kí èèyàn protect ẹ̀, kí èèyàn honour ẹ̀. Kò ṣe dragging ló deserve, kò ṣe dragging ló deserve. That stupid president ní ìgbà yẹn, nígbà tí mo gbọ́ pé Wùnmí gan ló ní òkè kóun náà lọ drag mi gbà yẹn, ó drag mi now. Pẹ̀lú pé mo gbọ́ kinní yẹn, mi ò sì fi nǹkan kan ṣe ọkàn, mo sì continue láti máa support. Gbogbo support mi kẹ̀dẹ̀ máa máa convince ìyá yẹn débi pé àwọn èèyàn tí ń wò ó pé ó dàbí pé Wùnmí ń sanwó fún bọ̀bọ̀ yìí. Mi ò dẹ̀ gba kọ́bọ̀, mi ò gba ₦1 rí, mo dẹ̀ ń fi ẹ̀mí mi ṣe. So tá a bá wá ń ṣe gbogbo eléyìí, tá à ń ṣe gbogbo wàhálà yìí, tẹ́niyàn ò dẹ̀ dalẹ̀, tó dẹ̀ ń sọ̀rọ̀ dáadáa kọ́kọ́, ó gbá àwọn tó bá súnmọ́ bàbá tó bá ń bá mi sọ̀rọ̀, wọ́n á máa wò mí báyìí pé, ah, ọmọ, nǹkan tó ṣe fún màá yìí kò dẹ̀ kọ́ ṣe fún. Ó try láti convince wa, ó kàn ó tún ọmọ yìí ṣe débi pé nǹkan tó wá ń ṣe fún yìí kò deserve ẹ̀. Wọ́n wá jọ fẹ́ wá máa fi owó set me up. Ṣé owó yẹn mi náwó náwó lèmi? Ìyàwó mi gan máa ń bá mi wí gbà mí ni pé, ah, owó tó wà lọ́wọ́ ẹ̀yìn ṣe ti sáré nà tán.
Ṣé ń gbọ́? Irọ́ pọ̀.
Náà náwó bẹ́ẹ̀ yẹn.
King White, King White, ẹ má bínú, ṣé mo lè sọ kankan?
Because wàá náwó, wàá náwó, ó gbọ́dọ̀ má náwó.
Irọ́ pọ̀.
Wàá ná owó. So òun ló fi dàbí pé téèyàn bá dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá abẹ́nitì, ah, eléyìí kì í gbọ́, eléyìí kì í gbọ́. Tí o ṣé owó yẹn mò ń kó mi ní, àbí èmi ń kó lọ sáìsì kan mo lọ fi ń ṣiṣẹ́, àbí mo fi ń ra mọ́tò? So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi orí pípé.
King White, King White,
Tí mo kú làwọn ọmọ kan tí mo sọ.
MFM fẹ́ béèrè kankan lọ́wọ́ yín, èmi náà lè máa láì láti béèrè wọn kankan lọ́wọ́ yín.
Ẹ kúrò lọ sá.
Ìgbọ́dọ̀ pé MFM fẹ́ béèrè kankan lọ́wọ́ yín.
Sami Jojo.
Bẹ́ẹ̀ MFM.
Sami Jojo nìyẹn.
Tá mo ń gbọ́ yín.
Ẹ fẹ́ béèrè kankan lọ́wọ́ King White ń sìn ni.
Yá, mo ní nǹkan tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ìyá Mohbad ti bẹ everybody, wọ́n làwọn ti bẹ àwọn tèmi náà, páwọn ti bẹ gbogbo everybody. Mo kàn pé bí a pé ṣe lè sọ pẹ́ńdà kíyàn tún wo ọwọ́ tó máa gbé, tí wọ́n bá dẹ̀ wá dá yín, tó bá tún wá dá yín lò kẹlẹ̀ wá continue, you understand? Kí lẹ feel?
Since tó jẹ́ pé ẹ̀bẹ̀ tí wọ́n bẹ everybody nìyẹn pé kàn jọ àti Kàrímọ́ àti everybody o, pé kẹjọ kínní kan, ẹ mọ̀ pé bọ́ ṣe wà báyìí sí, wọ́n lè máa wò yín, mi mọ̀ bí wọ́n wò wá bí wọ́n wò wá. Wọ́n pé bí akẹ́ everybody kò ṣe sọ̀dẹ̀ after the bá dẹ̀ tún kú bí wọ́n continue, mi ì dín yín lọ́wọ́ mú fún anybody o, àbí kí lẹ feel?
Ẹ ó yẹ kẹ́ tí mèmí náà pé mi ò kí ń ṣe oníwàhálà. Mo kàn wí pé mo dẹ̀ sọ fún yín lánàá, mo ní ṣe rí nǹkan tí mo ṣe padà yìí nígbà tí mo jókòó tí mo wo bọ́ ebú mi fún 3 days. Ó ní mo kàn lọ sí, ó ní nǹkan tó ń pè ní AI under kíní chat GTP yẹn pé wà tí nǹkan báyìí bá ń lọ báyìí báyìí báyìí, kí lèèyàn lè ṣe sí i? Nǹkan tó suggest fún mi ni mo padà ṣe lánàá yẹn. Mo dẹ̀ rí pé mo ṣe, ó dẹ̀ pè mí because mo ti ń dákẹ́ jù. Tí mo dẹ̀ ń dákẹ́ jù yẹn, tèmi sì da, but ọmọ ọlọ́mọ tí wọ́n mú mọ́ra tí mi ò bá jà fún kọ́ sẹ́yìn, èèyàn ni máa sọ pé kò nífẹ̀ẹ́ ọmọ yẹn, kò lọ́ọ̀bẹ̀, kò ṣe kinní kan. Mo máa jà fún ìyàwó mi. Gbogbo àwọn tó ní obìnrin ni wọ́n má bá wọn fa wàhálà, mo náà ti mú tóbìnrin mọ́. Èmi gbé àwọ̀ tèmi lẹ̀, mo wá gbé àwọ̀ ìyàwó mi wọ̀, toró wọn ò ní wá sọ̀rọ̀, kò ń ṣe tó ń ṣe public person, kò tiẹ̀ ní dáhùn, kò ní bá wọn figagbága. Wọn kéré gan sí i. Wọ́n kéré gan.
Kò ṣe public person. But wọ́n lórí Mohbad ló ti rí fẹ́ náà.
Wọ́n lò gan sí ṣe understand? So èmi ń sìn yìí, active human rights activist lèmi. Gbogbo nǹkan báyìí rọ̀ mí lọ́rùn, mi ò count ẹ̀.
Ṣé o ti ní foundation náà
Nǹkan tó fi build wa láti kékeré ni. So nǹkan tèmi rí tí mo fi face nǹkan tí mo face nìyẹn, pé èèyàn tó bá ń bully èèyàn, tó dẹ̀ assassinate character èèyàn, tó bá dákẹ́ tàrí abẹ dákẹ́. So nǹkan tí mo fi face nǹkan tí mo face, tí màmá ṣe ti sọ̀rọ̀ yẹn, mo ti ọ̀nà màmá, ẹ má bínú, ẹ má gbọ́ tí màmá yẹn sọ̀rọ̀ yẹn láti wákàtí lọ, mo ti stop for now, mi ò ní ṣe anything mọ́. But tó bá sì continue láti tún gbé picture ìyàwó mi síbẹ̀, struggle continue.
King White, Yorùbá máa ń sọ pé ìjọ́ ta bá rí ibi ni ibi ń wọlẹ̀. Ibi lọ́wọ́n people yìí, ibi wọ́n dẹ̀ láti wọlẹ̀.
Sami Jojo, Sami Jojo.
Èmi ò sọ pé ẹjọ ẹ Kàrímọ́, ó dọ̀nù jọ tó lọ́, má bínú. Èmi ò ní pé kẹ soft pedal, and there is another dimension they are using now. They are changing the fight and turning it on MFM. That is the game plan. They've done this before. Nígbà tí kìíní yẹn ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ńgbà yẹn, wọ́n recruit, wọ́n yí gbogbo ẹ̀ lórí MFM. And kí ni ti MFM ṣe lè pé MFM bá Wùnmí sọ̀rọ̀, wọ́n fi MFM sórí kọ́ pẹ̀lú Wùnmí. Now ó tún ti ṣẹlẹ̀ báyìí sìn, ẹ tún ti ń change pattern yẹn, ẹ tún ti ń fi MFM sí. Kí ni ti MFM? Tẹ́ ẹ bá fẹ́ sun Wùnmí jẹ, ẹ lọ sun Wùnmí jẹ. This has been going on for long, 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 long time. Ah, I have a message for Wùnmí o. Wùnmí ní kí n máa kí yín o. Wùnmí ní kí n máa ṣe. Kí ló kàn wá pẹ̀lú Wùnmí? And like you say, ṣé Wùnmí ló kó wa jọ ni?